Ìbá ṣe fóore tí Jésù ṣe fún mi? Kí ni ìbá ṣe fóore tálágbára ńlá ṣe fún mi? Kí ni ìbá ṣe fóore tátóbájayé ṣe fún mi? Kò sóhun mo lè give náà àfọpẹ́. Kò sóhun mo lè render àfìyìn. What shall I render? Olúwa, kí lèmi ò fún ọ? Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Ìlú praise lélẹ́yìí. Adéolú Olówóyọ̀, ọba onílù. Ìlú praise one. Ẹ gbọ́ bókú ẹran ṣe ń fọ̀hún bí èèyàn. Àwọ̀ ẹran ló ń fọ̀hún bí èèyàn yìí o. Èébà. Ọlọ́run alágbára. Ọba dání máa gbàgbé ẹni ó iṣẹ́. Bàbá òkú iṣẹ́ tèmi. Àtọ́bàjáyé òkú iṣẹ́ tèmi. Ẹlẹ́rù níyì mo mọ̀ ló kú iṣẹ́ tèmi. Kábíyèsí o ṣeun. Ọlọ́run àgbàlagbà. Ọlọ́run àgbà oyè. Ọba adánimọ̀gbàgbé ẹni. Ẹ mà ṣeun, ẹ kú iṣẹ́ èébà. Ẹ wo nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà bà nǹkan jẹ́. Ó yẹ ká gbàlejò pàtàkì kan wá sórí ètò lónìí. Àlejò pàtàkì ránṣẹ́ Ọlọ́run kan, bàbá wa Akérèdọ́lù Emmanuel. Àwọn ló yẹ ká gbé wá sórí ètò lónìí. Nẹ́tíwọ́ọ̀kì wa ló yẹ ṣekúṣe tó ń fọ́nbù ó fọ́nbla. Olùṣẹ̀san Abíọ́dún, mo rí yín o, ẹ mọ̀ kú àbọ̀. Àní àlejò wa tó yẹ ká gbé wá, ó yẹ ká máa wò wọ́n fídíò báyìí ni àfẹ́kọ́yẹ pé àkàn interview àwọn èèyàn lórí rédíò. Ẹ sì tó yẹ pé tẹlifíṣàn rédíò náà ni àfẹ́kẹ́ rójú wọn kẹ́yìn náà lè pè wọ́n lé. Ó dùn wá pé íńtánẹ́ẹ̀tì Nàìjíríà, nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà ọ̀fọ̀ wa jẹ. Ẹ a tún máa plan ẹ̀ ọjọ́ tí íńtánẹ́ẹ̀tì bá ti dùn á gbé wá. Mo ní kẹ́ ẹ gbọ́ beat yìí, ẹ gbórin yìí. Ìlú praise eléyìí bí tán ní fìlú dúpẹ́ oore lọ́wọ́ bàbá gọ́ọ̀dù. Mo ló dùn mí, ó wúrù mí lákínyẹmí ara, ó dùn mí lágboọlá ara. Bàbá wa tó yẹ ká gbé wá lórí ètò lónìí, bàbá wa Pásítọ̀ Akérèdọ́lù Emmanuel. Tá a bá tiẹ̀ béèrè bóun náà ṣe rin iṣẹ́ ìránṣẹ́ wọn, báde wọn tán ṣe ń jọ Monday ìlú tó jẹ́jẹjọ, bóun ni bóun náà ṣe plan ẹ̀ lọ́ṣẹ́ tó dùn mọ̀rànmọ́ràn yín nínú kòrónà yìí. Káyọ̀dé Skilachi, àbúrò mi kan báyìí, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Presenter tó mòye ṣáàfíà lẹ́wà. Orí ètò Ṣọwọ́yá náà la wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa yín fóònù yín lè kánná, ẹ máa like ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa ṣe watch party. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa invite àwọn èèyàn, ẹ máa share rẹ̀. Ṣọwọ́yá ni o, Dayọ̀ Agboola Rédíò TV. Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Mo ní bàbá.
Wa tó yẹ ká gbé wọlé ètò lónìí, ó dùn mí torí mo lọ mọ̀ pé àní ṣe call pé a máa pé tọ́ka máa invite wọn. Mo fẹ́ kẹ́ ẹ rójú wọn lórí ètò kẹ́yìn kan lè bá wọn sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n íńtánẹ́ẹ̀tì Nàìjíríà ọba nǹkan jẹ́. Íńtánẹ́ẹ̀tì Nàìjíríà ọ̀fọ̀ṣẹ́. Tó bá di lọ́la, à ń gbẹ́ lómi bọ̀. Ẹ ń ó jẹ́ kẹ́ ẹ mẹ́ta ń gbé bọ̀ lọ́la. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe báyìí báyìí. Tí n bá lè dúpẹ́, tí n bá lè yin Olúwa lógo, a jẹ́ pé wà láìtàlá ń mórè, a jẹ́ pé abáramóore jẹ ni mí, torí pé ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló mọ̀ tí lọ ẹ̀pẹ̀, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe pàǹbàrà kiri. Kí wá lóye mi tèmi ò ní lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Olúwa ò ṣe o, Jésù mo yàn ọ́. Wọ́n máa wò ó pé kí ló dé tá à ń dúpẹ́ lónìí. Òní ni Monday àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún 2020. Òní ni Monday àkọ́kọ́, ọ̀sẹ̀ àkọ́kọ́ náà là ń lò lọ yìí. Ọlọ́run ọba tó dá wa sí tá a lóṣù kínní, ó dá wa sí a lóṣù kejì, a lò kẹta, a lò kẹrin, a lò karùn-ún, a lò kẹfà, a lò keje, kò jẹ́ kí kòrónà ó borí wa. Ọpẹ́ ní forúkọ rẹ, kábíyèsí. Aláṣẹ làolúwa tó sí Kamaldeen Swizzy náà ni mo mọ̀ rí yín, ó mọ̀ tójọ́ mẹ́ta ṣáàfíà lẹ́wà. I can see you, God bless you. Mọ̀lọ́lọ́run tó tóbi, every time, ìgbàkúgbà ló ń wà lẹ́gbẹ̀ẹ́ mi, lápá ọ̀tún, lápá òsì. Ṣẹ́wọ̀ náà nírú ẹ̀, kábíyèsí àtọ́bàjáyé, ọba tó ti ń bẹ kẹ́nìkan tó bẹ, ọba tó mọ wà ń gbàdẹ́yìn ò bá wà mọ́, àtọ́bàjáyé ẹlẹ́rù nìyí. Ee. By my side, by my side. I be by my front, by my back. By my right, by my man, by my left, oh. He always dey there. By my side, by my side. I have a very big God. Always by my side, a very big God. By my side, by my side. Mo ní òní lọ́jọ́ Monday, ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún 2020. Aláṣẹlẹ̀ Olúwa tó sì kàmáàdé ó ní ìjọ mẹ́ta ni o. Ẹ ṣeun, àrí yín, ẹ ṣeun tẹ́ ẹ tún káàbọ̀ sórí ètò. Longest, longest, longest time. Ẹ jẹ́ gbélé yìí látẹnu wòlíì àgbà.
Come on. Jọ afẹ́yìn Olúwa báyìí gbọ́dọ̀ gbọ́dọ̀ yóò máa lọ ní nígbà yẹn.
Ẹ jẹ́ Olúwa lógo.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run tó jẹ́ arájọ́ òní.
Tó dáyé mi gbà ó, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà ó, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o.
Olúwa tó dáyé mi
Ọ̀nà tó
Ẹ wò ó, ẹ wò ó, ojú òpó ti wà ní sílẹ̀ báyìí o. Ẹ pè wọlé kẹ́ ẹ jẹ ẹ̀bùn iléyá ẹ̀yìn níjọ́ Friday. A gbìyànjú àti fáwọn èèyàn lẹ́bùn iléyá fún ojú tí Ẹ post iléyà la máa ṣe lónìí o, èèyàn mẹ́ta kẹ́jẹ̀bù 2,000 naira. Ẹ pè wọlé. Ìṣẹ́jú tá a ní lórí ètò lónìí ọ̀pọ̀ ṣékélé ni. Torí pé àlejò wa tó yẹ ká gbé wá lórí ètò lónìí, íńtánẹ́ẹ̀tì láti Nàìjíríà kò jẹ́ kán wọlé. Nẹ́tíwọ́ọ̀kì èyí kúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn lè wọlé. A máa mọ́jọ́ míì náà níta máa celebrate wọn. Nítorí ìdí èyí, a fàyè lẹ̀ báyìí káwọn èèyàn pè wọlé láti wákàtí ọ̀wọ̀ yìí lọ èébà.
Ẹ fàyè lẹ̀ fún Italy. Owó ẹ̀ máa lé ẹ jáde láìpẹ́. Máa dán.
Ọ̀nà tólúwa gbé ayé mi gbà o, ẹ ò tí gbọ́ tán. Ẹ wò èmi ẹni ẹlẹ́ṣẹ̀, ó dáríjì mi, kíyà ó ti faṣọ àṣírí bomi o, ó san gbèsè mi, ọmọ máa lọ máa dẹ̀ṣẹ̀ mọ́, iye ní fún ọ, ó fi bùkún kún, ó fọlá kún fún mi, ó tún fi iyì kún, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa wí? Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, mi ò bá ti rá. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, àwọn èèyàn ò ní fẹ́ mi, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá láàánú mi o.
Mélòó nù yín ló máa sọ pé ọ̀nà tọ́lọ̀ ń gbáyé òun gbà ó yọ̀ ń lẹ́nu? Ọ̀pọ̀lọpọ̀ mélòó ló máa lè sọ pé Ọlọ́run ló gbé òun débi tọ́lọ́run tóun wà lọ́wọ́ yìí? Ẹlòmíì á lóun smart ló jẹ́ kó òun wà mí tóun wà. Ah, irọ́ tí ìbáṣọ Ọlọ́run kó là bá wà. Èmi ẹni àbáta kámẹ́rà ti pa tí mo wá dẹ̀ tán gbé kámẹ́rà wò lórí. Iná nìkan ti ẹ̀kọ́ náà jí tàn wò mí báyìí, kámẹ́rà náà ń gbé wò mí lójú. Ẹ̀yin ìwọ náà ń kọ́ bó ló yẹ kọ́ wà. Kọ́lọ́n sọ ẹ̀dẹ̀ tó ń wò ní Instagram, ọwọ́ dẹ̀ tó ń wò ní YouTube, ọwọ́ ẹ̀ tó ń wò lórí YouTube, tó ń wò lórí Facebook. Kí wá ló yẹ ọ́ tó ní dúpẹ́? Orùpọ̀pọ̀ orí rẹ ni. Believe me, believe you, ọgbọ́n orí rẹ kọ́, agbára Ọlọ́run ni. Èèbà.
Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ̀gá. Máa gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run ẹlẹ́dàá mi, alágbára. Yóò láàrin ọ̀pọ̀ ènìyàn. Láyé èmi yóò gbé ọ̀gá. Oore Jésù ṣe
láyé mi pọ̀.
Oore tó ṣe láyé tèmi ọ̀pọ̀ kọ̀ láfiwé. I've seen no other God like God, like Olúwa. Alábòójútó mi Olúwa. Oore tó ṣe nínú ayé tèmi ọkọjá lùkíákù. Mo lórí ètò Ṣọwọ́nyá náà làwọn àwọn ọmọdé yà yín lẹ́nu. Nígbà òun babaláwo tá a di wò kí ló dé?
Ṣèkọ́ iṣẹ́ mi lórí ọpẹ́ o, wọn ò fi ṣe mí, Ọlọ́run mi nìkan bí léèrè. Oore tó ṣe fún mi tó jẹ́ ìgbà gbogbo ṣálọpẹ́ mi. Àtòrin àtijọ́ ni màá fi gbé Jésù ga o, hallelujah. Àfi ṣe kọ́, àfi ṣe kọ́, iṣẹ́ mi lórí ọpẹ́.
Àfiyè kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́ o. Ẹ wò ó, wọn ò fi ṣe mí, Ọlọ́run ni ẹ bi léèrè. Oore tó yẹ fún mi ìgbà gbogbo ṣàlọ́pẹ́ tèmi. Àtòrin àtijọ́ òun ni màá fi yin Jésù lógo èébà.
Ó yá ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olúwa ní gbogbo ọ̀nà ẹ ṣé o.
Shamiko 79, I can see you, God bless you. Swizzy náà ni ó tún ti wọlé lórí Instagram orí yín. Mo ní nọ́mbà tẹ́ pè sí náà lẹ́wọ̀n lójú wòran yín o. 443-410-2427. Nọ́mbà tẹ́ máa pè sí láti kàn sí wa lórí ètò rèé bá.
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́.
Ẹ̀yin ẹ pè kẹ́ ẹ mú Ẹ̀bùn kẹgbà ₦2,000, ẹ̀bùn post iléyá, iléyá ti kọjá, ẹ̀bùn kẹrìí fi ra nǹkan fọmọ fún iléyá náà ni.
Èmi yóò yìn ọ́ bàbá. Torí pé oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ pọ̀, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi yóò yìn ọ́ bàbá. Ìtàn ìyanu ti bẹ́, tó mú mi lẹ́ẹ̀kan sí. Ìtàn ìyanu ti bẹ́, ẹgbẹ́ orí náà jẹ́. Àwọn áńgẹ́lì ròyìn rẹ̀, àwọn olùṣọ́sí dáná. Ẹlẹ́ṣẹ̀ ìwọ kì yóò gbọ́. Ìtàn ìyanu ti bẹ́, ìtàn ìyanu ti bẹ́. Ìyanu. Ọlọ́run ló jẹ́ ìyanu.
Bàbá ló ń tàbí sá studio láti beam life to the world. Mo ní ẹ jẹ́ wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Kí la rí sọ lórí ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí? Àfẹ́ gbà yín lásìkò. Àlẹ́jọ́ pọ̀ láti tò. Ẹ kọ́lọ̀ ọ̀bọ ọmọ ṣọ́ni ni.
Ẹ ṣé, ẹ ṣé o, ọba tó ga. Ẹ ṣé, àwa ń dúpẹ́ o, Èdùmàrè ọba tó ga. Immortal God, invisible God, immortal God, how great thou art. Immortal God, invisible God, immortal God, how great thou art. I will exalt you, Lord, for thou hast lifted me above my enemies. Your banner over me is love. Hallelujah. I will exalt you, Lord.
Àwọn èèyàn pè wọlé o, ẹ jẹ́ gbé wọn rán. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò kẹ. Hello.
Hello, ẹ káàsán kóòtù.
Ee, ẹ ti wọlé sórí ètò, orí ètò Ṣọwọ́nyá lẹ wọlé sí o láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ẹ dákun, kí ló kọ ẹ tí ń bá wa sọ̀rọ̀? Adébánjí Àlàbá, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Kọ́ọ̀lù yẹn rèbété. Ẹ tó pè wá, ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀rú bá. Ọyá kọ́ọ̀tù. Hello, ẹ káàsán bẹ̀ ń o.
Hello, ẹ káàsán, ẹ kóòtù.
Ṣáàfíà lẹ́wà o, ẹ dákun, ta ló bá wa sọ̀rọ̀, bólẹ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Aláṣẹlá Olúwatósìn Kàmàdín Sígì náà ni.
Àṣìṣì náà ni, ẹ mọ̀ kó àbọ̀ mọ̀ tó jọ́ mẹ́ta kẹ.
Àwọn ẹjẹ́ mẹ́ta pẹ̀lú Happy New Month.
Happy New Year, àdúpẹ́ ara ẹni, ẹ̀yin lẹ pè wọlé lẹ́ẹ̀kan tá ẹ tún kọ́ ti kọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ ni, nẹ́tíwọ̀kì yẹn rí bákan náà.
Àmójẹ ní bóyá rú ìbéèrè táyé béèrè lọ́wọ́ yín ló bà yín ni.
Hello?
Mo ní mo rò pé bóyá rú ìbéèrè táyé béèrè lọ́wọ́ yín òun ló bà yín ni.
Ah, nẹ́tíwọ̀kì yẹn ní ìgbà ó ń bèèrè ni.
Ó dáa, n ò tiẹ̀ dín fún yín nọ́mbà, jẹ́ ń béèrè lọ́wọ́ yín, tá bá ti gbà á kẹ́ fi 2,000 ṣèbàjẹ́.
Ó dà sà.
Ẹ sọ fún wa ìtumọ̀ iléyá o, kí ló ń jẹ́ iléyá, kí ló gbé iléyá wá?
Iléyá ni ìmáàkì marking of ìdúpẹ́ tó ṣẹlẹ̀ láyé Ànábì Ibrahim. Léyìí tí Ọlọ́run ní kó fi ọmọ rẹ̀ tó fi ṣe sacrifice, tọ́lọ́run wá padà ó ṣe fún un tó dẹ̀ ní kó lo àgbò láti fi ṣe sacrifice. So ohun tó bí Iléyá nìyẹn.
Báwo gangan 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 ni iléyá ṣe jáde gan, ọ̀rọ̀ tán pè ní iléyá, bò ló ṣe jáde?
Religious wise àbí Yorùbá wise?
Àti religious wise àti Yorùbá wise, bó ló yẹ jẹ́ tí wọ́n fi ń pè ní iléyá?
Ẹ ìgbà tí Ànábì Ibrahim sọ fọ́mọ rẹ̀ pé dìde ńlẹ̀ já lọlé náà ni.
Ló bá di iléyá.
Ló bá di iléyá.
Ẹ ti jẹ̀bùn 2,000, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ ṣé o, ẹ ṣé o, nítorí bá kọ́ ní sọ́dà.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé bí iléyá ṣe jẹ́nu ńgbà tó ní ẹran rèé, ẹran rèé, ó yá iléyá já rèé relé, iléyá bóyá jáde nù.
Iléyá bàbá.
Tẹ́ bá bẹ lòmíì wọ́n á ní iléyá ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ kì í ṣe iléyá, èdè Yorùbá ní iléyá, èdè Mubaraki, èdè Kabiri náà pè ní èdè Lárúbáwá, ṣùgbọ́n tí Yorùbá wá ní iléyá, ilé ti tó lọ jámọ̀ relé. Ẹ jẹ́ 2,000, ṣé nọ́mbà yìí ẹ send account yín sí ẹ ṣe.
Ó dáa, ẹ ṣé gan.
Ẹ̀yin èèyàn wa, mo ní èèyàn mẹ́ta la fẹ́ kán jẹ̀bùn lónìí, ẹnìkan ti jẹ̀bùn bẹ́ẹ̀, 2,000 ní. Ee, àríra ríra, ìwà wo ló wù? Bó jẹ́ rere ló ṣe, ó bá ń wájú, bó jẹ́ búburú ló ṣe, ó bá ń bẹ̀. Ẹ gòkè bájọ wà rè o, àríra ríra.
Àríra ríra, àríra ríra, àríra ríra.
Adébánjí Àlàbá, mo ní yín o, wọ́n ní ẹ kú iṣẹ́, ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò. Gòkè bájọ wà rè o, àríra ríra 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 ríra.
Àríra ríra, àríra ríra, àríra ríra, àríra ríra, gbogbo wa láríra wa. Ṣé burúkú ló báyọ̀ láàyò, ìwọ máa ṣe lọ. Bó bá ṣe pé rere ló bá wọn, ṣàtì máa ṣe lọ. Iṣẹ́ burúkú ló báyọ̀ láàyò, ìrẹ́ máa ṣe lọ. Ẹni bá ṣe rere ní tiẹ̀, ẹ̀ṣẹ̀ kó máa ṣe lọ. Òun dájú, ọjọ́ kan ń bọ̀. Òun dájú.
Orin ìkìlọ̀ wà lélẹ́yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Gbogbo bá ń gbèsè ní kọ̀ọ̀kan, la ó gbé sí gbangba. Gbogbo bá ń gbèsè ní kọ̀ọ̀nà, làwọn ayé ó máa wò. Ẹni tó bá ní kó gbọ́rọ̀, ẹni tẹ́ jẹ́ kó gbà. Ọjọ́ ọjọ́ kan ìkẹyìn, gbogbo wa láríra wa. Iṣẹ́ ó bá yẹ ṣe yóò sọ̀rọ̀, ọ̀rẹ́ mi máa gbàgbé. Ó jẹ́ máa ṣọ́ra ṣe, kó má bàa kábàámọ̀. Ẹ̀wẹ̀ ni tó sábà sókè, pẹ̀lú gbogbo orí o. Tẹ̀jẹ̀ pamọ́ sínú, tó bá bùkún síta. Ọ̀rẹ́ mi má ṣe.
Orin ìkìlọ̀ wà látẹnu Gòkè Bájọwà, ọ̀rẹ́ mi má ṣe búburú, rere ni ẹjẹ́ máa ṣe.
Ò bá má ṣe, má ṣe, má ṣe, má ṣe. Ó fẹ́rẹ̀ níbẹ̀ o. Ó ṣe burúkú ló bá yàn láàyò, ìwọ máa ṣe lọ. Tó bá ṣe pé rere ló bá wọn, ṣàtì máa ṣe lọ. Iṣẹ́ burúkú ló bá yàn láàyò, ìrẹ́ máa ṣe lọ. Ẹni bá ṣe rere ní tiẹ̀, ẹ jẹ́ kó máa ṣe lọ. Mo mọ̀ dájú, ọjọ́ kan ń bọ̀. Mo mọ̀ dájú, ọjọ́ kan ń bọ̀. Gbogbo bá ń gbèsè ní kọ̀kọ̀, la ó gbé sí gbangba. Gbogbo bá ń gbèsè ní kọ̀nà, làwọn ayé.
Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní.
Ẹni tó bá létí kó gbọ́rọ̀, ẹni fẹ́ jẹ́ kó gbà.
Àlọ́ mi dábìrì gbàgbà, ó dábìrì gbàgbó, ọmọ gbàgbó ọmọ mi lọ.
Iṣẹ́ ó bá yẹ ṣe.
Ọ̀dá lérí ọba kan,
Ó jẹ́ máa ṣọ́ra.
ọba kan nílùú Róòmù. Ọba yìí jagunjagun ni, àmọ́ jagun, àmọ́ kẹ́rú. Ọwọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀ lọ́jọ́ ọjọ́ kan, ogun ń bọ̀ nílùú ẹ̀. Ọba yìí ó wò ó pé òun ò ní rán ológun nìkan lọ, pé òun tó ń jẹ́ kábíyèsí gan kó nǹkan lọ lójú ogun. Tẹ́ ẹ bá rántí pé Dáfídì inú Bíbélì náà máa jagun, Sọ́ọ̀lù gan máa jagun, àwọn ọba náà máa ń jagun láyé ìgbà wọn.
Kódà àwọn ọba ilẹ̀ Yorùbá kan wá pera wọn ní Ajagungbadé. Ìgbà tó dúnlà ló di pé àwọn ọba wa ń yan balógun, ọba lógun, ọba lójú ogun. Ànísọ̀tàn yẹn lónìí, à ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ míì.
Ìrẹ́ máa ṣe lọ. Bó ṣe burúkú ló bá yàn láàyò, ìwọ máa ṣe lọ. Bó bá ṣe pé rere ló bá mọ̀.
Mo ní ọba yìí fẹ́ lọ lójú ogun o. Ọba tá à ń wí yìí ó níyàwó kan tó rẹwà. Ọba ìbí egbin, ọba ìjẹgbin lọ gan. Ńgbà tíyàwó yìí tọ́ba yìí fẹ́ lọ lójú ogun, ó wá wò pé ìyàwó òun o, òun ò fẹ́ kíyàwó yìí ó lùsì. Ó wá tìyàwó yìí mọ́nú yàrá kan. Ó wá mú kọ́kọ́rọ́ rẹ̀. Ó wá lè fún ọ̀rẹ́ rẹ̀ tó láìkì jù. Ọ̀rẹ́ rẹ̀ tó yẹ pé kò rí kò sùn ni. Ó wá lè fọ́rẹ́ yìí ní kọ́kọ́rọ́. Ó wá sọ fún wọn ní lágbájá, lágbájá, ń lọ lójú ogun o, ń lọ lójú ogun. Tí n bá jagun, tí n bá wíìnì, wọ́n padà wá bá ọ. Wọ́n tí n bá padà wá, dákun, tó o bá ti rí i pé ó ti pé ọ̀sẹ̀ 2 tí n padà wá, lọ síbi tí mo fi ìyàwó yìí sí, kó rèé sílẹ̀kùn bẹ́ẹ̀, kó o máa mú ìyàwó lọ. Mo ní ọba yìí bá gbéra, ó mú olólùfẹ́ ẹ̀, ó fi sínú yàrá kan, ló bá tilẹ̀kùn bẹ́ pa. Ó sọ fún olólùfẹ́, ó ní gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé iṣẹ́ ọba tí mò ń ṣe, iṣẹ́ ogun ni, wọ́n rèé jagun, ogun ti dé, wọn wá fẹ́ kí tiẹ̀ ọ́ tán. Tí n bá padà dé o, a mọ̀ ṣe lọ́kọ láyà lọ. Tí n bá padà dé, tẹ̀lọ́rẹ́ mi, ọmọ tinú tòde ẹ̀, ọmọ tinú tòde rẹ. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, ọ̀rẹ́ mi ó wá sílẹ̀kùn yọmọ mú ọ lọ. Ìyàwó sunkún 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 sunkún. Ọkọ náà sunkún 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 sunkún. Ọ̀rẹ́ náà sunkún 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 sunkún. Bọ̀ yá, kábíyèsí bá tilẹ̀kùn. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, mo mọ̀ rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọn ní well done sir. Ṣáàfíà lẹ́wà. Ẹ bá bóde ọ̀fẹ́ ńkọ́, bàbá dùá. Ẹ bá bómi ìṣẹ́wọ́ ńkọ́, òun náà bóúnjẹ. Ìtẹ́ báyìí náà ara ẹ̀ náà nítorí pé ànípẹ́ yí kúrò lórí ètò. Mo ní arákùnrin yìí, kábíyèsí yìí, ló bá tilẹ̀kùn mọ́yàwó rẹ̀, ọba fún ọ̀rẹ́ rẹ̀ ń kọ́kọ́rọ́. Ọ̀rẹ́ mi dákun, ń rè sójú ogun o. Bọ́mọdé bá ń roko agbógun ọdún, bágbà bá ń lọ adágbọ̀n oṣù. Ọ̀sẹ̀ 2 ló ń dá fún ọ. Tóun ò bá ti padà wá lẹ́yìn ọ̀sẹ̀ 2, ìyàwó òun tó wà nílé òun kọ́ ọmọ òun lọ. Ọ̀rẹ́ rẹ̀ bú sẹ́kún, á padà wá. Irọ́ ò ní kúrò ọ̀hún. Odídẹrẹ́ lọ sóko àrèmọ́bọ̀, àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, ọ̀lọ́ ọ̀bọ̀, ó ṣe kinní kan. Àṣojú ayé ni.
Ẹ̀yin ò rírú ijó yẹn rí àbí? Authentic dance ni ó yàtọ̀, ẹ̀kọ́rú ẹ̀ rí. Ọwọ́ bàbá ló tánà lẹ́ẹ̀ ti gẹ́ tiẹ̀.
Penthouse. Mastercraft on the beat.
Chineke na-emegokwa nwa ogbenye ezege. Every day by day I just dey celebrate oh. Everything I do, we just dey penetrate oh. I just want to say oh thank you Jehovah. See, I'm living large, I get angels so for my ghetto. Never forget where I come from, not from ghetto.
Ẹ̀yin tẹ́ wà lórí Service Dayọ̀ Agboola, ẹ má bínú. N ò rí yín, wọ́n ní ìyá àpáta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní bàbá wa Pásítọ̀ Akérèdọ́lù náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má má bínú o. N ò rí nǹkan mọ́nítọ̀ Service Agboola òun ni, ẹ dákun. Ẹ mo ní ẹ má gbàgbé pé kọ́sẹ̀ yóò tó jálẹ̀. Bàbá wa tá a fẹ́ celebrate, bàbá wa Akérèdọ́lù Emmanuel, a máa yẹ celebration wọn. Orin wọn tá lò ti wà ńlẹ̀, fọ́tò wọn tá lò ti wà ńlẹ̀. A kàn fẹ́ káwọn gan náà kó jẹ́ àlejò wa lórí ètò ni ó ní ojú ẹ̀rí wọn lónìí. Ṣùgbọ́n ẹja máa wò ó, wọ́n sọ fún yín kó tó di pé ọ̀sẹ̀ lọ tán. Ébà!
Onye ahụ nyelu m ego m ga-eto ya o. Mana ndị akpọbalụ mgbutu m ga-eze ha eze. Asa ahụ gbalụ mgbutu m ga-akọ ya o. I came so and the conquer. All of them just a wonder. Some wish ka mụ banye under. I fire them with the thunder. Nwa na-akụzikwanụ n'uju. No, no, no. Mana ochie I cover myself maka Chineke na-emegokwa nwa ogbenye ezege. Every day by day I just dey celebrate.
Mo lárákùnrin kábíyèsí yìí lọ́ bá bọ̀rẹ́ rẹ̀ kọ́kọ́rọ́ o, ló ti yàwó rẹ̀ mọ́nú ilé.
Just dey penetrate oh. See, I'm living large, I get angels so for my ghetto.
Ọ̀rẹ́ sunkúnsunkún wá. Bó ló yọ máa máa múyàwó ẹ lọ. Òní kú lọ́hùn. Onídẹ̀rẹ́ ikú lóko wá jẹ wá jẹ wá lọ wá bọ̀. Àyúnlọ àyúnbọ̀. Ó jà àgbá kọ́kọ́rọ́ yìí. Bí kábíyèsí yìí bọ́ lójú ọ̀nà nìyẹn lórí ẹṣin ẹ̀. Kútùpà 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 gèrègègègègègègè. Kútùpà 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 gèrègègègègègègè. Lọ́ba ń lọ, lọ́ba ń lọ. Kò tí ì rìn máìlì kan lórí ẹṣin tó ń sábọ̀ lẹ́yìn òun kèrèkèrè kèrè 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 kèrè. Mo ṣẹ̀ kú òun lé ní. N ò sì gbàgbé nǹkan kan. Ẹ̀sìn tí à ń bọ̀ lẹ́yìn tí a jẹ́. Ajẹ́pẹ̀mí kọ́ ní bọ̀ wá bá. Kábíyèsí tún kì í mọ́lẹ̀ kiri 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 ló tún gun ẹṣin ẹ̀ lọ. Lẹ́ṣin tó ń bọ̀ lẹ́yìn náà kéré mọ́lẹ̀ ló ń lé bọ̀ wé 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 wé. Kábíyèsí wá dẹsẹ̀ díẹ̀ pé ẹjáwé tó bọ̀, ṣé kò sí kú tí ó bá pàgbà tí ò ní bá kó lórí rẹ̀ ńbẹ̀. Kábíyèsí yọ̀dà rẹ̀ pé ẹnikẹ́ni tó bá wù kú kó jẹ́ ní bójú ogun lòún lọ. Ta ló tún bọ̀ wá fún ẹ kó mọ́ ẹ̀rẹ̀ ní jagun láti bí náà nìyẹn. Nígbà tí ó wẹ̀ tó ń bẹ lórí ẹṣin, èébà, ọ̀rẹ́ kábíyèsí tó fún kọ́kọ́rọ́ mọ̀ ló mọ̀ ń bọ̀ lẹ́yìn. Áá, ọ̀rẹ́ mi, kí ló dé? Mọ̀yà kú òun lẹ́nì. Ẹ mọ̀ nǹkan lọ́rọ̀ òwúyọ̀ ọ̀rẹ́ ní kọ́kọ́rọ́ tó o fún mi kò ṣílẹ̀kùn. Ọ̀yà yẹn náà lẹ́nu bó ṣe yèmí náà lẹ́nu nù o. Kọ́kọ́rọ́ tó o fún mi kò ṣílẹ̀kùn. Ṣe bí lẹ́yìn ọ̀sẹ̀ 2 ní kábíyèsí ní kọ̀rẹ́ wo ṣílẹ̀kùn. Ọ̀rẹ́ ṣe á ṣílẹ̀kùn nígbà kábíyèsí ò tí ì lọ jìnnàjìnnà. Ọ̀rẹ́ yà fẹ́ mú yàwó kó máa mú lọ́ntì ẹ̀ kọ́ lọ́ máa flẹ́ńjọ̀. Ilé ayé ṣe rí náà nù o. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́lẹ̀ nínú ó kéré ó ṣọ́ọ̀tì ṣùgbọ́n ó ní mí ní tàlẹ́ńtà ń fọkàn tán, tàlẹ́ńtà ń trọ́sìtì. Bàbá wa rẹ̀ mọ́ Abíọ́dún Alfred aaa, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá àbèjì ṣáàfíà lẹ́wà.
Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o. Àmọ́ wípé Ṣọ́wọ́nyá lètò, ètò ní Ṣọ́wọ́nyá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ kú àbọ̀ sórí ètò wa. Èébà Orlando, kí lẹ rí wí? Bàbá wa rẹ̀ mọ́ Abíọ́dún Afrẹ̀, wọ́n ní well done sir, ọ̀nkù amúlùdùn. Ẹ ṣeun, ẹ tún fún mi ló kọ̀ mí. Ẹnìkan ní ọ̀nkù ló ń ta, ẹnìkan ní bàbá ló ń ta, ẹnìkan ní tọ́kì lọ́mọ. Ẹ ṣé. Ọba ò tí ì rí máìlì 2 tọ́rẹ̀ rẹ̀ ti lọ sílẹ̀kùn o. Ọ̀rẹ́ rẹ̀ ti fẹ́ gbọ́mọge tó yé lẹ̀. Ta ni wọ́n fi àṣírí pamọ́ sí lọ́wọ́? Ta ló trust tó rò pé kò lè tú ọ lẹ̀? Ta ló dé tó rò wípé kò jẹ́ àṣírí wa? Be very very careful, be very very careful, very very careful mẹ́ni tó trust. Ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, ọ̀rẹ́ mi ni, ìyàwó mi ni, ọkọ mi ni. Ọmọ nù tínú bá ṣe gbá ni a ṣe é sí. Kábíyèsí ọmọ pé ọ̀rẹ́ kan fẹ́ kó owó lọ, kó ń tètè gbàyàwó ẹ̀ ní kó ń kú, kò tí ì rí ibùsọ̀ méjì tọ́rẹ̀ tí lòun ò ní sílẹ̀kùn. Kábíyèsí yà tọ́ọ̀nù padà, ó yà gbéyàwó rẹ̀ dání, ọwọ́ rẹ̀ gbé sílùú mi. Wetin come dey matter? What can you tell me? What can you tell me? Why you do me so? Ẹ̀yin bàbá wa Orlando Ọ̀wọ̀ rèé. Lórí eléyìí àwọn máa rántí ẹ̀ ọ́pù torí pé a ní àwọn nǹkan kan tá a fẹ́ ṣe. Ẹ ṣé o, níyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ tó jẹun tí ọ̀fọ́ bọ́ náà mọ̀ ṣe o. Àdúpẹ́ lọ́wọ́ thank God, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ tún jẹ́ pàdé o lórí ètò Ṣọ́wọ́nyá tó bá di lọ́la, ọ̀la Tuesday. Ẹ jẹ́ pàdé lórí ètò Ṣọ́wọ́nyá. Nígbà òun náà láti máa kíra wa pé àtúkàbọ̀ sórí ètò. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ wọlé o. Ojúlẹ̀ fún omi yẹn ò ní fọ́, èyí tẹ̀ fi gbọ́ mi ò ní di. Ẹ̀yin lẹ́mọ̀ wá, àwa lámọ̀ bá, àwa lámọ̀ bá. Ẹ̀ láyọ̀ láyọ̀ lámọ̀ pàdé. Ó dàbọ̀.
Ọmọlọ́lá o, yéyéyé. Ọmọlọ́lá o, ọmọlọ́lá o. Àkúrẹ́ nílé ọmọlọ́lá mi. Mọ́jà olúmú ìwà mi mọ́lọ́lá o. Mọ́dá dayọ̀ o, ọmọlọ́lá mi. Mọ̀dà títí